Wa tó lé, ojú wa tó kó.
Mo mọ̀ kí gbogbo ẹ̀yin èèyàn wa o káàkiri gbogbo àgbáńlá ayé níbi tá ẹgbẹ́ ti lóore ọ̀fẹ́ tẹ́ ẹ mọ̀ tí ń wò wá. Ìkànnì Àràbà rèé, ìkànnì Àràbà ẹ o, a máa tún ti dé. Ẹ má mọ̀ bínú bó pẹ́ mi díẹ̀. Bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń lọ ni o. Mo tún ti kó o dé o, mo kó o dé lóní bìbà lóní bìbà. Àwọn ìwé ìròyìn, àwọn kókó, àwọn gbáǹkọ́gbì ìròyìn tó ṣe kíni tó jáde káàkiri gbogbo ilẹ̀ wa lónìí, òun náà mọ̀ ni mo tún kó dé. Àní mo tún ti kó wọn dé. Ẹ bá ń pè gbogbo àwọn èèyàn wa, ẹ o, ẹ bá ń pè wọ́n pé kí wọ́n wọlé wá o, pé bó ṣe ń lọ tún ti dé o. Ẹ gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin ẹ̀gbọ́n, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé, mo kí yín. Ẹ sójú ọjọ́ dáa lọ́dọ̀ yín. Ẹ wò ó, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí. Ẹ wá wo ohun tí Tinubu tó lòun ó fún mi pé kí n darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Ta ló sọ̀rọ̀? Kí ló lòun fẹ́ fẹ́ nìyẹn? Ẹ wò ó, ń bẹ́ ń bì í, mo ti kó dé. Bákan náà, ìṣẹ̀lẹ̀ ńlá mọ̀ ṣẹlẹ̀ ńlùú Èkó. Ilé mi mọ̀ tó dàwó, ilé dàwó. Ibo ni ilé ti dàwó? Máa yànnà náà fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Bákan náà, àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfin sí òkọ́kú ISWAP, wọ́n ní wípé àwọn ti wà ní South West. Ẹ wá bí mi pé boná wà, ìpínlẹ̀ Ondo náà làwọn wà o. Wọ́n làwọn wà mẹ́. Kódà wọ́n níṣẹ̀lẹ̀ ìkọlù kan tó ṣẹlẹ̀ wípé àwọn làwọn wà nídìí ẹ̀. Mo máa yànnà náà fún wa lẹ́yọ kọ̀ọ̀kan. Bákan náà, ìròyìn míì tún ń bẹ ń bí o, ìròyìn míì ń bẹ ń bí. Lọ́dún 2019, ọlọ́pàá kan nípínlẹ̀ Èkó, ó mọ̀ pa kan nínú àwọn èèyàn tó lọ wo bọ́ọ̀lù. Ṣùgbọ́n ọlọ́pàá yẹn lónìí, wọ́n ti dá ẹ̀wọ̀n gbére, wọ́n ti dá fún wọn ní ìwọ náà lọ́mọ ló gbogbo ọjọ́ ayé ẹ̀ tó kù ló gba ẹ̀wọ̀n. Tá a lẹ́ni yẹn? Mo ti gbé dé, ó wà ń bì. Bákan náà, nípínlẹ̀ Èkó, wọ́n ní ẹ̀yin LASTMA tẹ́ ẹ máa ń máwọn onímọ́tò wípé kí wọ́n ṣe kíni, pé ẹ fine wọn kí wọ́n lọ san 30,000. Ilé ẹjọ́ gíga nípínlẹ̀ Èkó, ìyẹn High Court, ó ní pé fine tẹ́ ń fún wọn illegal ni, kò bófin mu, kò bófin mu, kò bófin mu. Ẹ wò ó, mo máa yànnà náà fún yín. Bákan náà, ìmí ìmọ̀ tó ń bẹ ń bì. Ọlọ́pàá mẹ́ta nípínlẹ̀ Ògùn, àwọn ajínigbé jí wọn gbé. Àwọn tó yẹ kó mọ ṣọ́ aráàlú, látàrí àwọn tí ń járàlú gbé, àwọn ganan wá jí gbé. Bó o ló ṣe ṣẹlẹ̀, mo máa yànnà náà fún wa. Alàgbà Fẹ́mi Fálànà, ó ní ilé ẹjọ́ National Industrial Court tó sọ pé káwọn ASUU pé kí wọ́n ṣe kíni, pé kí wọ́n padà, ó ní sẹ́nu iṣẹ́, pé kí wọ́n call off strike. Ó ní Industrial Court, ẹjọ́ tẹ́ ẹ dá yẹn kì í ṣiṣẹ́ yín, kò yẹ ẹ lẹ́tọ̀ọ́ láti gbẹrú ẹjọ́ yẹn. Ó ní wọn lẹ́tọ̀ọ́. Bó o ló ṣe wá jẹ́? Ẹ bá ń pé gbogbo àwọn èèyàn wa wọlé, ẹ bá ń pè yín bàbá, ẹ bá ń pè màmá, ẹ bá ń pín ètò yìí bó ṣe ń lọ síbi gbogbo táwọn èèyàn wa tí wọ́n ti lóore ọ̀fẹ́ láti rí. Ẹ bá ń pín sí gbogbo bẹ̀. Bó ti ń lọ ní o, bó ti ń lọ ní lórí Àràbà Tẹlifíṣàn. Ẹ wá jẹ́ mọ́ mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan o, ẹ jẹ́ mọ́ mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Èèmọ̀ mọ̀ wọ̀lú nípínlẹ̀ Ondo ni àwọn ẹgbẹ́ ìsìn òkọ́kú ní tá a mọ̀ sí ISWAP. Ẹ àwọn náà mọ̀ ṣe kíni, àwọn náà mọ̀ sọ̀rọ̀. Wọ́n ní ẹ jẹ́ ó lọ dá gbogbo ẹ̀yin èèyàn lójú. Wọ́n ní ní South West ní orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ti ṣe kíni, wọ́n láwọn ti wà ńbẹ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nílùú kan lẹ́gbẹ̀ẹ́ Ọ̀wọ̀ yẹn nípínlẹ̀ Ondo, níbi táwọn ti kọlu mọ́tò àwọn ọlọ́pàá. Wọ́n láwọn làwọn ṣiṣẹ́ yẹn o. Wọ́n ní ẹ lọ mọ̀ dájú wípé ní South West pé àwọn ti ṣe kíni, àwọn ti wà ńbẹ̀. Ẹ bá ń pé gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ bá ń pé gbogbo àwọn alágbára lẹ̀ Yorùbá wípé ká mọ̀mọ̀ dúró, kò mọ̀ sí dúró wo. Ẹgbẹ́ iṣẹ́ òkọ́kú ni o. Ṣé ẹ bá sì gbàgbé, ìjọba àpapọ̀ fẹ̀sùn kàn wọ́n wípé n tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀, ìyẹn St Francis Catholic Church, páwọn ló wà ń díẹ̀. Ṣùgbọ́n ó wá ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́ báyìí. Àwọn ẹgbẹ́ ń tuntun wá sọ̀rọ̀ o. Wọ́n láwọn ti wà ní South West. Wọ́n ní kódà ìpínlẹ̀ Ondo, ibẹ̀ làwọn wà. Ẹ o, bó ṣe ń lọ ní lórí Àràbà Tẹlifíṣọ̀n. Ìròyìn míì tó tún wà ń bì tó tún jẹ́ pé àgbọ́sọgbánù ni o. Kódà ìròyìn ọ̀hún ò dùn mọ́ nínú. Ó mọ̀ níṣẹ̀lẹ̀ kan tó mọ̀ tó ṣẹlẹ̀ nílùú Èkó lónìí. Lágbègbè ibo ló ti ṣẹlẹ̀? Mo ṣe mọ̀ ní ilé alájà mẹ́ta kan, ó mọ̀ ló mọ̀ dàwó. Ilé ọ̀hún lọ́sàn-án gan ló dàwó. Kódà ìmọ̀ye èèyàn tí wọ́n sọ pé wọ́n sì wà lábẹ́ ilé ọ̀hún tí wọ́n ń gbìyànjú pé kí wọ́n yọ wọ́n jáde nílùú Èkó ní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ilé alájà mẹ́ta dàwó nípínlẹ̀ Èkó, ìyẹn ní agbègbè Mùṣín. Bó ṣe ń lọ ní o, bó ṣe ń lọ ní Lórí Àràbà Tẹlifíṣàn. Bákan náà, ìròyìn ń bẹ ń bí. Ẹ̀yin èèyàn, ẹ máa bá mi share ètò yìí, ẹ bá mi jù sí gbogbo ọ̀dọ̀ àwọn èèyàn wa káwọn náà lè mọ latest update àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ìròyìn míì tí mò ń bẹ ń bì, eléyìí gan àgbọ́sọgbánù mọ̀ ni. Àwọn ọlọ́pàá tó yẹ kí wọ́n ṣọ́ àwọn aráàlú, àwọn ọlọ́pàá tó yẹ kí wọ́n jẹ́ ìbẹ̀rù fún gbogbo àwọn tí wọ́n ń jínigbé, a mọ̀ ti gbọ́ pé nípínlẹ̀ Ògùn, àwọn ajínigbé mọ̀ ti gbé ọlọ́pàá mẹ́ta. Ọlọ́pàá mẹ́ta òun ni wọ́n sọ pé wọ́n jí gbé o. Wọ́n ní lágbègbè ibi tí wọ́n ti jí wọn gbé, agbègbè ibi tí wọ́n ń pè ní Wàsímì ní Ewékòró ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ní ni wọ́n ti jí àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta yìí, ni wọ́n ti jí wọn gbé. Wọ́n ní àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n wà lẹ́nu iṣẹ́ kan tí wọ́n rán wọn ní o, pé kí wọ́n lọ jíṣẹ́. Wọ́n wá sọ wípé àwọn ọlọ́pàá yìí, ọkọ̀ èrò náà wọ̀, wọ́n lọ́kọ̀ èrò tán wọ̀, lójijì làwọn ajínigbé yìí ni wọ́n rẹ́bùrú ọkọ̀ wọn, tó sì jẹ́ pé gbogbo àwọn tó wà nínú mọ́tò ọ̀hún, kódà wọ́n ní gbogbo ọ̀nà fẹ́ kó lọ tán. Wọ́n ní ṣùgbọ́n ẹni tó jẹ́ dírẹ́fà, ìyẹn dírẹ́bà ọkọ̀ náà, pé ìyẹn dàbí ọgbọ́n, ó escape kúrò nínú mọ́tò. Nípínlẹ̀ Ògùn ní Ewékòró, àwọn ajínigbé jí ọlọ́pàá mẹ́ta gbé o. Bó ṣe ń lọ ní o, bó ṣe ń lọ ní ó ń gbóná fẹlifẹli lórí Àràbà Tẹlifíṣọ̀n. Bákan náà, ìròyìn míì tó tún ń bẹ ń bì, ẹ̀yin èèyàn wa, ìròyìn míì mọ̀ ń bẹ ń bì. Wike mọ̀ ló mọ̀ sọ̀rọ̀. Wike, ìyẹn gómìnà ìpínlẹ̀ Rivers State, Wike sọ̀rọ̀. Oníṣẹ́ rí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ló ti pè òun, ó ló ti pè òun, àwọn ti jọ ṣe meeting. Kódà ó ní offer tí wọ́n fún òun, ó lára nǹkan nínú àwọn nǹkan tí wọ́n gbì tí wọ́n sọ wípé àwọn ò fún òun ni wípé àwọn ò fún òun ní ticket gẹ́gẹ́ bí ẹni tí ó lọ sojú, tí ó lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, ìyẹn Senate, wípé kó lọ ọbẹ̀, wípé wọ́n fún òun ní ticket, wípé tó o bá lè darapọ̀ mọ́ ẹgbẹ́ wa, kó kúrò ní PDP, wípé àáfọ̀n ticket. Ó lóun ò lọ ní, ó nítorí pé òun ò lè dalẹ̀ báyìí. Ó lóun ò lọ ní o. Ó ní kódà ẹyọ kan ló ń sì sọ o nínú àwọn offer tí wọ́n fún un, wípé package tó lágbára ni. Ó ní ṣùgbọ́n òun sọ wípé òun ò ṣe, ẹgbẹ́ offer yín lọ. Wike sọ̀rọ̀, ó sọ ògúlùntú ọ̀rọ̀. Ó lásìwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n fún mi ní senatorial ticket wípé kí n lọ sí Senate. Ó ní ṣùgbọ́n mo kọ̀ ọ́, wípé mi ò fẹ́. Bó ṣe ń lọ ní o, bó ṣe ń lọ lórí Àràbà Tẹlifíṣọ̀n. Bákan náà, ìròyìn míì mọ̀ tún ń bẹ ń bì, ìròyìn míì tí tún ń bẹ ń bì, òun náà mọ̀ rèé. Ìyẹn lọ́dún 2019 mọ̀ ní ọlọ́pàá kan nílé ẹjọ́ mọ̀ dájọ́ lónìí. Wọ́n sọ ọ́ sẹ́wọ̀n wípé kó lọ lo gbogbo ìgbésí ayé rẹ̀ tó kù, kó lọ lò ó lọ́gbà ẹ̀wọ̀n. Kí wàá lọ́lọ́pàá yìí ṣe? Wọ́n ní lọ́dún 2019 ní ọlọ́pàá yìí ló ṣe kíni, ló mọ̀ ṣàdédé yìnbọn lu èèyàn kan níbi táwọn èèyàn wọ̀nyí, táwọn ọ̀dọ́ wọ̀nyí tí wọ́n ti péjọ, tí wọ́n ti ń wo bọ́ọ̀lù nípínlẹ̀ Èkó. Wọ́n lágbègbè ibi tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, ó lágbègbè Mágódó, ìyẹn Mágódó nípínlẹ̀ Èkó. Wọ́n ní lásìkò ìgbà náà, àwọn aráàlú faraya, tó sì jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti gbé ìgbésẹ̀ tí wọ́n ti yọ arákùnrin náà níṣẹ́. Ṣùgbọ́n lónìí olónìí yìí o, ilé ẹjọ́ dájọ́, wọ́n ní pé ọlọ́pàá náà wípé kí wọ́n kó máa ṣe kíni, kó lọ lo gbogbo ìgbésí ayé rẹ̀ tó kù lẹ́wọ̀n gbére. Ẹ̀wọ̀n gbére ni o, gbére láí, gbére láí, gbére láí. Arákùnrin ọlọ́pàá náà, òun ló pa arákùnrin kan, ọ̀dọ́mọkùnrin tí wọ́n pe orúkọ ẹ̀ ní Kọ́ládé, nígbà tó ń wo bọ́ọ̀lù ní Màgòdó nípínlẹ̀ Èkó lọ́dún 2019. Wọ́n ti wá dájọ́ fún wọn ní gbére lọ́mọ lu ọjọ́ ayé ẹ̀ tó kù nínú ẹ̀wọ̀n gbére. Bákan náà, ó ń lọ, ó ń lọ, bó ṣe ń lọ ní. Ẹ̀yin èèyàn, ẹ máa bá mi pín ètò yìí sọ́dọ̀ àwọn èèyàn wa. Latest update ní latest update. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wọlé, ẹ máa like, kẹ́ ẹ dẹ̀ máa share ètò yìí. Bákan náà, ìmí ìmọ̀ tún ń bẹ ń bí o, ìmí tún ń bẹ ń bì. Kí ni ìròyìn míì tí tún ń bẹ ń bì? Ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ jẹ́ rán yín létí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbi ìjẹta, níbi tí a ti gbọ́ wípé arábìnrin kan tí wọ́n porúkọ ẹ̀ ní Zainab, ìyẹn Professor Zainab Dike. Wọ́n ní Zainab Abiola gan ni. Wọ́n ní kódà arábìnrin tí wọ́n sọ ìpéyàwó Abiola ni, wípé ẹni tó jẹ́ ọ́dílì rẹ̀, ìyẹn Inspector Tẹ́jú Moses, wípé ó ṣe kí ni, ó pàṣẹ fáwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ wípé kí wọ́n nà án, pé kí kódà ìgbà táwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ nà án, gbogbo ojú ẹ̀ lẹ̀jẹ̀ wà, tẹ́jẹ̀ ń sàn bòròbòrò lójú ẹ̀, tó jẹ́ pé gbogbo ayé, àwọn ọlọ́pàá gan wọn ò fojú rẹ̀ wu ọ̀rọ̀ yìí. Kódà tí wọ́n ti gbé arákùnrin ọ̀hún tó jẹ́ pòfẹ́sọ̀ ọ̀hún, wọ́n ti gbé ìyá yẹn. Ìgbọ́n ìyá yẹn ti wá sọ̀rọ̀ o. Ìyá yẹn ní àà bó ló ṣe ní káwọn ọmọ mọ̀ nà wípé kò possible, Wípé irọ́ náà pamọ́ òun, pé iléeṣẹ́ ọlọ́pàá kàn ń gbé ọ̀rọ̀ yìí, wọ́n kàn ń gbé gẹ́gẹ́gẹ́ láti bò ń lórúkọ jẹ́ ni. Ṣùgbọ́n arábìnrin ìsìnfẹ́tọ̀ náà torúkọ ẹ̀ ń jẹ́ Tẹ́jú Moses, òun náà wá sọ̀rọ̀ o. Ó ní lóòótọ́ náà nà mí. Ó ní kì í ṣe pé iléeṣẹ́ ọlọ́pàá exaggerate tó ṣẹlẹ̀. Ó ní wọn ò exaggerate o. Ó ní tó ṣẹlẹ̀ ní wípé ìyá yìí, wọ́n ní kó ń ṣe kíni, kó ń lọ mọ́ sí géètì, kó ń sì mọ́ nu kápẹ́ẹ̀tì pẹ̀lú aṣọ ọlọ́pàá lọ́rùn. Ó lélẹ́yìí lòun fi wá yarí pé à òun ò lè ṣerú ẹ̀ o. Ó ní bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní dájọ́, tí wọ́n dáwọ́ jọ, tí wọ́n ń gbà ń lójú, gbà ń nímú, bí ìṣẹ̀lẹ̀ ṣe ṣẹlẹ̀ nìyẹn o. Ó ní kì í ṣe rọ́ o. Ó ní tòótọ́ ni wọ́n nà ẹ. Ìṣẹ̀lẹ̀ yẹn, bó bá tún ṣe ń lọ, á tún máa fi tó yín létí bó ṣe ń lọ, bó ṣe ń lọ lórí Àràbà Tẹlifíṣàn. Bákan náà, ìròyìn míì tún ń bẹ ń bí o. Alàgbà Fẹ́mi Fálànà SAN, ó sọ ọ́, ó nílé ẹjọ́ National Industrial Court, ó lẹ́jọ́ tẹ́ ẹ dá fún àwọn ASUU wípé kí wọ́n call off strike, kí wọ́n padà sẹ́nu iṣẹ́. Ó ní National Industrial Court, ó lẹ́ẹ̀lẹ́tọ̀ọ́ láti gbọ́rú ẹjọ́ yẹn. Ó lẹ́ẹ̀lẹ́tọ̀ọ́ o. Ó ní kì í ṣe ẹ̀tọ́ yín pé kẹ́ ẹ gbọ́ irú ẹjọ́ yẹn. Ó nítorí náà, fún díẹ̀ yìí, ẹ ṣe kí ni, ẹ lọ gbé jẹ́, ẹ lọ gbé jẹ́. Bó ṣe ń lọ náà ló ń tẹ̀síwájú o. Bó ṣe ń lọ, ó ń tẹ̀ síwájú. Bákan náà, ìròyìn míì mọ̀ tó ń bẹ̀ ń bì ẹ. Àwọn àjọ kan tí wọ́n rí sí ìgbòkègbodò ọkọ̀ nípínlẹ̀ Èkó tí wọ́n ń pè ní LASTMA, ilé ẹjọ́ kan mọ̀ ti dájọ́ lónìí. Ilé ẹjọ́ High Court yẹn, ilé ẹjọ́ gíga nípínlẹ̀ Èkó, ó mọ̀ dájọ́. Ó ní arákùnrin kan tí wọ́n ń pè ní Aliyu, ó mọ̀ ló mú ẹjọ́ náà lọ sílé ẹjọ́ náà wípé wọ́n sọ wípé òun wakọ̀ lọ́nà tí ò tọ́, wípé fine òun pé kò ń san 20,000, wọ́n tún fine òun pé kò tún san 10,000 àbí 6,000 owó demurrage. Lárákùnrin bá gbọ̀nà ilé ẹjọ́ pọ̀ wípé àà, bó ló ṣe jẹ́? Ilé ẹjọ́ ní ó bá wọn yanjú ẹ̀. Ńgbà tí ó yá, adájọ́ wà dájọ́, ó lẹ́yìn LASTMA, ó ní gbogbo operation pé ẹ máa charge àwọn èèyàn, wípé ẹ lọ́ máa charge wọn pé ká lọ san 10,000, ká lọ san 10, ó ní illegal ni, ẹ lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ lábẹ́ òfin, illegal ni o. Ilé ẹjọ́ gíga nípínlẹ̀ Èkó òun ló dájọ́ o. Ó ní ẹ̀yin onímọ́tò, ẹ má jẹ́ mọ́ fine yín mọ́, wípé illegal ni, ẹ má jẹ́ kàn mọ́ gbà yín bó ṣe wù wọ́n. Bó ṣe ń lọ ní o, bó ṣe ń lọ ní o lórí Àràbà Tẹlifíṣọ̀n. Bákan náà, ìròyìn míì tó tún ń bẹ ń bí mọ̀ nílé tó mọ̀ dàwó nílùú Èkó. Ṣe é ti gbọ́ yẹn àbẹ́ ẹ̀ tí gbọ́? Ìyẹn náà ń bẹ lára ẹ̀. Wike sọ̀rọ̀, ó ní wípé wọ́n offer mi o, wọ́n fún mi ní offer, ṣùgbọ́n wọn ò gbà. Kódà wọ́n fún mi ní ticket wípé kí n wá lọ sí Senate, pé kí n lọ ṣe kíni, ara àwọn offer tí wọ́n fóònù. Ó ní ṣùgbọ́n òun kọ gbogbo offer yìí. Ẹ wo, ẹ̀yin èèyàn wa, mo ní kí n sáré fún yín ní latest update àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Bákan náà, nílùú Èkó lè ní àwọn ọmọ Yorùbá Nation gbẹ́gẹ́dẹ́ gbiná, campaign tó le, àwọn èèyàn tú yáyá, wọ́n tú yàyà jáde ní gbogbo agbègbè Agége tí wọ́n ń pariwo wípé Yorùbá Nation ló lè ṣe. Ṣùgbọ́n tó bá máa fi di ọwọ́ bí aago 6 sí 7, ẹ máa pàdé wa níbi tí a ó ti mú ẹ̀kúnrẹ́rẹ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ nílùú Agége lónìí tá ó mú wá sójú ìwòran yín. Olóyè Ìgbòho náà tún ti sọ̀rọ̀, gbogbo ẹ̀ ní mú kó wá. Ẹ á ní rí jù báyìí lọ fún ti sáà yìí lórí bó ṣe ń lọ. Tó bá tó dìgbà míì, ẹ lórí ọ̀fẹ́ láti bá wa pàdé. Ẹ má gbàgbé láti subscribe. Ẹ ṣeun tẹ́ ń wò wá, ẹ ṣeun wo, ó dàbọ̀, ó dìgbà kan náà. Thank you, God bless you.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.